Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ó pọ̀ nípa àti agbára. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ̀ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ká lè máa yìn ọ́, ká sì lè máa gbé ọ ga ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn láti wà lórí àkòrí gbòòrò tá pè ní "Ìgbàgbọ́ yín dà, ìgbàgbọ́ yín dà?" Títòní yóò máa jẹ́ apá kẹta. Jésù Olùgbàlà ni ó kúkú béèrè ìbéèrè yìí nínú ìwé ìhìnrere Lúùkù orí 8 ẹsẹ̀ 25 sí ẹ ní ẹsẹ̀ 25. Níbẹ̀ náà ni Jésù ti béèrè ìbéèrè tí ó lágbára yìí lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn tó wí pé, "Ìgbàgbọ́ yín dà?" Ìwé ìhìnrere Lúùkù orí 8 ẹsẹ̀ 25. Ó ní ó sì wí fún wọn pé, "Ìgbàgbọ́ yín dà?" Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn tí a sì ń ṣe wọ́n, wọ́n bi ara wọn pé, "Irú ọkùnrin kí ni èyí? Nítorí ó bá ẹ̀fúùfù àti ríru omi wí." Àyànfẹ́, mo sọ fún wa wípé nínú ìrìn àjò ayé, nínú ìrìnkèrindò nínú ayé, pé bí ènìyàn bá gbìyànjú láti kúrò ní ìpele kan sí ìpele bòmíì nínú ìrìn àjò yín nínú ayé, pé àwọn ìjì tàbí ìpèníjà á máa yọjú, ìpèníjà yóò máa farahàn. Jésù Olùgbàlà ní àyín nínú ìwé ìhìnrere Lúùkù, gẹ́gẹ́ bí àti ń bá bọ̀ ní ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 25, ó ní ó sì ṣe ní ọjọ́ kan, ó sì wọ ọkọ̀ kan lọ tí òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wí fún wọn pé, "Ẹ jẹ́ kí àwa kí ó ré kọjá lọ sí ìhà kejì adágún." Jésù ti ṣe àwọn àṣeyọrí kan gẹ́gẹ́ bí mo ti ṣe lálàyé fún wa. Ó ti ṣe àwọn àṣeyọrí kan nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lápá abíyán wà. Wọ́n wá ń gbìyànjú. Jésù wí fáwọn ọmọ ẹ̀yìn pé, "Ẹ jẹ́ á tún ré kọjá sí apá abòmíì, ẹ jẹ́ kí á tún mú iṣẹ́ ìránṣẹ́ ìhìnrere yìí, ẹ jẹ́ á tún mú tẹ̀sọ́wọ́ wájú. Nínú ìgbìyànjú wọn láti ré kọjá sí apá kejì, mo sọ fún yín wípé ìjì dìde lójú omi. Nínú ìrìn àjò yín nínú ayé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nínú ìrìn àjò yín nínú ayé ẹ̀, nígbà tí ẹ̀yin bá ṣe àṣeyọrí kan tán tí ẹ sì ń gbìyànjú láti ṣe àṣeyọrí mìíràn, bóyá ìwọ gbìyànjú, o ti kàwé nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ńgbò bá fẹ́ wá lọ sí ilé ẹ̀kọ́ girama, àwọn ìṣòro kan, àwọn ìpèníjà kan yóò farahàn. Tọ́lọ́run bá sì tuntun ràn yín lọ́wọ́, ẹ tún borí ẹ̀. Ńgbà ẹ bá tún sọ pé ẹ fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì, ẹ tún rí pé àwọn ìpèníjà kan, àwọn ìdánwò kan náà yóò tún farahàn. Ńgbà Ọlọ́run bá tún wá ràn yín lọ́wọ́, tẹ́ tún borí ẹ̀, ńgbà ẹ bá wá tún jáde tán, ó ṣeé ṣe kó jẹ́ pé ìpèníjà nípa bó o láṣẹ wá ríṣẹ́ ṣe tàbí bó o láṣẹ ṣègbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ayé, ní ìpele kan sí ìpele kejì, láti ìpele kan sí ìpele bòmíì ní ìpèníjà tí máa ń fara hàn. Níbẹ̀ ni ìjì tí máa ń dìde. Ìjì ẹlòmíì tó ń bẹ́lòmíì fẹ́ra lọ́wọ́lọ́wọ́, ìjì ìgbéyàwó ni, ìjì tẹlòmíì ìjì àìrọ́mọbí ni, ìjì tẹlòmíì ìjì àìníṣẹ́ ni. Onírúurú ìjì ló wà láyé. Ṣùgbọ́n bí ìjì ti lè wù kó le tó, bó ti lè wù kí ìjì ó pọ̀ tó, bí ènìyàn bá ti fìgbàgbọ́ rẹ̀ sínú Jésù Olùgbàlà, dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ ò borí ìjì ayé. Torí wípé Jésù òun ni ẹni tí máa ń bá ìjì wí, torí pé Jésù òun ni ẹni tí ìjì máa ń gbọ́ tirẹ̀. Àyànfẹ́, mo ní Jésù Olùgbàlà ń pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn gan, ìjì farahàn níwájú wọn. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé Jésù lẹni tí máa ń bá ìjì wí, tí ìjì sì máa ń gbọ́ tirẹ̀. Jésù wá béèrè ìbéèrè lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn ti wà nínú ìdààmú, tán ti wà nínú wàhálà, tán ti ń rò wípé bóyá ìjì ọ̀hún ó borí àwọn, táwọn tiẹ̀ ti ń rò wípé bóyá nínú ìjì ọ̀hún làwọn ó kú sí. Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Nígbà wọ́n dààmú títí ni wọ́n lọ bá Jésù Olùgbàlà, tí wọ́n lọ wí fún wọn ní ẹsẹ̀ 24, ó ní wọ́n sì tọ̀ wá, wọ́n sì jí wípé, "Olùkọ́ni, olùkọ́ni, àwa gbé." You can imagine the way they will say it, eh? You can imagine bí wọ́n ṣe sọ, Eh? Bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà pé, "Olùkọ́ni, olùkọ́ni, àwa gbé." Ẹ ti rí perplexity wọn, ẹ ti rí wàhálà wọn, ẹ ti rí ìdààmú wọn, ẹ ti rí ìpòrúrú ọkàn wọn, ẹ ti rí ìbẹ̀rù bójó tí ó ti borí ọkàn wọn. Ẹ mo fẹ́ kẹ́yìn náà kẹ́kẹ́ imagine bí ìbẹ̀rù bójó ọ̀hún ṣe tó Torí wípé ìjì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, lójú omi ni, lójú agbami ni, kò síbi tán lè fò sí. Bí ọkọ̀ wọn bá dànù, ńbo ló fẹ́ yọrí sí? Kì í ṣe pípé àwọn rí nǹkan kan tó lè ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. Torí náà ẹ̀rù ti borí ọkàn wọn. Ìwọ tó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi lákòókò yìí, ìwọ tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́, kí ni ìjì tó ń là kọjá? Kí ló ń dojú kọ ọ́? Kí ló ń bá ọ wọ̀ yá àjà? Irú ìjì wo gan-an ni? Ṣé wọ́n ti rò ó pin ni? Ẹ̀rù ti ń bà ọ́, ó ti rò wípé ìjì yóò gbẹ̀mí rẹ. A ní wí fún ọ wípé Jésù tí máa ń bá ìjì wí, ó wà nítòsí. Kìkì kó fi yọ̀ǹda ayé rẹ fún ni, kìkì kó fi gbàgbọ́ rẹ sínú rẹ̀, kó sì bá ọ wí fún ìjì wípé dákẹ́jẹ́. Àyànfẹ́, Jésù wá béèrè ìbéèrè. Nígbà wọn jí Jésù tán, wọ́n ní olùkọ́ ni àwa gbé. Nígbà náà ni ó dìde, ó sì bá ẹ̀fúùfù ríru omi wí, wọ́n sì dá ìdákẹ́rọ́rọ́ sì dé. Ẹ wá wò ní ẹsẹ̀ 25 o. Ó sì wí fún wọn pé ìgbàgbọ́ yín dà? Lákòókò tí òun la ìjì kọjá lọ́wọ́, lákòókò tó ń la ìyíríwò kọjá, lákòókò tí ìdánwò kan ń farahàn níwájú rẹ, báwo ló tiẹ̀ ṣe ń ṣe? Kí ni ìṣesí rẹ? Níbo ló fi gbàgbọ́ rẹ sí? Ṣé kì í ṣe pé nígbà náà ló rántí pé oníbàbá Yẹmí wò kan tó lọ rè sábà? Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ìgbàgbọ́ nù lónìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́jọ́ náà, kí Jésù tó bi wọ́n léèrè, ìrònú ikú ló kù tọ́pọ̀ wọn rò pé ah, ó tán lónìí náà ní kú wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ní ó ti máa rò wípé ó tán, àwọn ò lè rí ìyàwó àwọn mọ́. Ẹni ó bímọ nínú wọn yóò máa rò pé òun ò lè rọ́mọ òun mọ́. Ẹni ẹlòmíì ti gbà pé òun ò lè wọlé òun mọ́, pé ibi tóun ó parí ìrìn àjò òun sí lòun dé òun. Jésù bi wọ́n pé ìgbàgbọ́ yín dà? Mo ń bi ẹ̀yin náà tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti máa wò mí yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, pé níbo ni ìgbàgbọ́ yín wà? Èyà díkínẹ́sì, lẹ́yìn ẹgbàdúrà tán ní ṣọ́ọ̀ṣì táwọn ogun kan pẹ́pẹ́pẹ́ dìde sí ọ, ṣó mọ̀ pé o ti sá lọ lé aláàfáà àdárídé? Níbo ló fi gbàgbọ́ rẹ sí? Á jẹ́ pé ìgbàgbọ́ rẹ nínú Jésù gan ò múnádóko. Jésù bi àwọn ọmọ ẹ̀yìn, bó ti bi wọ́n lọ́jọ́ náà ló ń bi ẹ̀yin ọmọ ẹ̀yìn òde òní báyìí pé ìgbàgbọ́ yín ń bo ẹ fi sí gan? Níbo lẹ fi ìgbàgbọ́ yín kọ́ sí? Where is your faith? Níbo ni ìgbàgbọ́ yín wà? Kí ló dé tẹ́ ẹ fi ń rò pé ntẹ́ ńlá kọjá yìí pé yóò borí ọkàn yín? Kí ló dé tẹ́yìn fi ń rò ìgbìmbo ni ìgbàgbọ́ yín wà tẹ́ fi ń rò pé àìsàn tẹ́ ẹ ní ìpò náà ni ó pa yín? Kí ló dé tẹ́ ẹ fi gbà bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ẹ ní gbàgbọ́ pé Jésù oníṣègùn ńlá ní ń bẹ nítòsí, ẹni tí ó wo àìsàn sàn, ẹni tí ó wo ọkùnrin alárùn ẹ̀gbà nìsàn? Ẹ já lọ sínú ìwé ìrere Máàkù orí 2, ìwé ìrere Máàkù orí 2, ẹ já wo ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5 lábẹ́ àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí lónìí, èyí tí ń ṣe apá kẹta rẹ̀ tá pè ní ìgbàgbọ́ yín dà. Mo fẹ́ fún yín ní àkòrí mìíràn lábẹ́ rẹ̀. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, Jésù rí ìlàkàkà àti ìgbàgbọ́ àwọn kan nínú ìwé ìrere Máàkù orí 2 yìí, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5. Ìgbàgbọ́ yìí ṣe pàtàkì bí abọ́rọ̀dé. Ìwé ìrere Máàkù orí 2, ẹ máa wo láti ẹsẹ̀ 1 sẹ́sẹ̀ 5. Ó ní nígbà tí ó sì tún wọ Kapernaumu lọ lẹ́yìn ijọ́ mélòó kan, òkìkí kan yíká pé ó wà nínú ilé. Ìgbà tí Jésù wọ Kapernaumu lọ lẹ́yìn ijọ́ mélòó kan, òkìkí rẹ̀ kàn. Ṣẹkú mọ̀ pé akiriṣore ni? Ẹkú mọ̀ pé ẹni tí ń jí òkú dìde, tí ń lajú afọ́jú ni. Kò síbi tí Jésù ó dé tá à ní gbókìkí ẹ̀, torí wípé orúkọ kan tá yọ̀ǹda fún ìran ènìyàn láyé ni láti fi gbà wá là. Orúkọ tó ju gbogbo orúkọ lọ ni. Àní a wípé lórúkọ Jésù kí gbogbo eékún kí ó máa wólẹ̀, lórúkọ Jésù kí gbogbo àwọn kó jẹ́wọ́ agbára rẹ̀ wípé òun lólúwa àtolùgbàlà, àtàwọn ẹ̀mí tó ń bẹ lọ́run pàápàá, àtàwọn tí wọ́n ń bẹ lágbede méjì ayé òun ọ̀run, àtàwọn ẹ̀mí tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀, àtèèyàn àtẹranko àti gbogbo ẹ̀mí èyíkéyìí, gbogbo wọn ni wọ́n forí balẹ̀ fún, torí òun lọ̀gá ògo, torí òun lọ́mọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ọ̀gá ògo lórúkọ rẹ̀. Àyànfẹ́, nítorí náà Jésù ń retí ìgbàgbọ́ rẹ̀. Jésù sì ń observe ìgbàgbọ́ rẹ̀. Jésù observe ìgbàgbọ́ àwọn ọmọ ẹ̀yìn. Ó rí wípé ìgbàgbọ́ wọn ò gbé wọn. Nǹkó tó di pé Jésù béèrè lọ́wọ́ wọn pé where is your faith? Ìgbàgbọ́ yín dà? Jésù ń gbé gbàgbọ́ rẹ yẹ̀wò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin wòlíì òde òní yìí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tí mò ń gbọ́ ọ̀rọ̀ ń pa yín, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ pera yín ní Kìrìsìtẹ́nì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Jésù náà ń gbé gbàgbọ́ yín yẹ̀ wò? Jésù ń observe ẹ̀, Jésù ń measure rẹ̀, Jésù fẹ́ wo bóyá ìgbàgbọ́ yín gan bóyá ó gbé wọn. Torí Jésù gbé gbàgbọ́ àwọn ọmọ ẹ̀yìn lọ́jọ́ náà, ó gbé lórí òṣùwọ̀n, Ó rí i pé ìgbàgbọ́ wọn kò kójú òṣùwọ̀n, ìgbàgbọ́ wọn ò gbé wọn ní Jésù ṣe bi wọ́n pé ìgbàgbọ́ yín dà? Mo wí fún yín, ṣé ẹ gbàgbé? Mo ní nínú ìwé ìhìnrere Lúùkù bákan náà, orí 18, ẹsẹ̀ 8 ní abala bíi rẹ̀, Jésù sọ wípé ńgbòun bá padà dé, ǹjẹ́ òun ó bá gbàgbọ́ láyé bí? Kó tó di pé Jésù béèrè, ó rí wípé ìṣọwọ́ ṣe gbàgbọ́ àwọn ènìyàn. Jésù sì fẹ́ káwọn èèyàn ó nígbàgbọ́ nínú òun. Ẹ ń bá gba Jésù Olùgbàlà gbọ́, oríire mà ló ṣe o. Ẹni bá nígbàgbọ́ tó múnádóko nínú Jésù Kristi Olùgbàlà, irú ẹni bẹ́ẹ̀ mà ṣoríire láyé àti lọ́run o. Ìgbàgbọ́ nínú Jésù nìkan. Jésù ń observe ìgbàgbọ́ yín, ó ń measure rẹ̀. Ǹjẹ́ gbàgbọ́ yín pé ojú òṣùwọ̀n báyìí? Ẹ já wo ọkùnrin alárùn ẹ̀gbà yìí ẹ̀mí bí a ti ń kà nínú ìwé Máàkù ọ̀hún orí 2 láti ẹsẹ̀ 1 síwájú. Ní ẹsẹ̀ 2, ó ní lójú kan náà ọ̀pọ̀ ènìyàn péjọ tó bẹ́ẹ̀ tí ààyè kò sí fún wọn mọ́, kò sí títí dé ẹnu ọ̀nà, ó sì wàásù ọ̀rọ̀ náà fún wọn. Jésù, ẹ kú mọ̀ pé oníwàásù ni. Kò sí sóhun méjì tí Jésù ń sọ tó kọjá ọ̀rọ̀ ìjọba ọ̀run lọ. Kò sí tí ń bá wọn sọ ni wípé ẹ ronú, ẹ pìwàdà, kí wọ́n sì dàtún bí, kí wọ́n sá kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n gbégbé ayé ìwà mímọ́. Ó kéde ìjọba Ọlọ́run fún wọn. Kò sí ààyè nínú ilé ibi tí Jésù wà. Nígbà àwọn èèyàn ti gbókìkí rẹ̀ pé Jésù oníṣẹ́ ìyanu ní ti dé, Jésù ọmọ Ọlọ́run ti wà nítòsí, àwọn ènìyàn ti wá láti ilé látoko, wọ́n ti kúnnú ibi tí Jésù wà, kò wá sáàyè mọ́, inú ilé kún fọ́fọ́fọ́. Ní ẹsẹ̀ 3, ó ní wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n gbé ẹnìkan tí ó ní ẹ̀gbà tọ̀ wá, ẹni tí ènìyàn mẹ́rin gbé, ẹni tó ní àrùn ẹ̀gbà yìí, ọkùnrin tó ní àrùn ẹ̀gbà yìí páàsì, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé. Àwọn mẹ́rin tí wọ́n sàn agun ni wọ́n gbé. Wọ́n gbé wá sọ́dọ̀ Jésù, ṣùgbọ́n kò wá sáàyè láti rí gbé dọ́dọ̀ Jésù torí àwọn èèyàn ti kúnnú ilé bítímù, àwọn èèyàn ti kúnnú ilé fọ́fọ́, kò wá sáàyè láti lè dọ́dọ̀ Jésù. Ẹ máa wò ó ní ẹsẹ̀ 4, ó ní nígbà tí wọn kò sì lè sún mọ́ nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n ní wọ́n sì ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lu tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀ náà. Ẹ wá wo ohun tí àwọn ẹni ṣe lọ́jọ́ náà o. Nígbà tí wọ́n á rí wípé wọn ò ráàyè rí ọkùnrin, wọ́n mọ̀ pé Jésù yìí oníṣègùn ńlá ni, wọ́n mọ̀ pé oníṣẹ́ ìyanu ni, wọ́n mọ̀ wípé ẹ ń bá ti dọ́dọ̀ Jésù, ìṣòro ayé rẹ̀ tán. Wọ́n mọ̀ pé ẹ ń bá ti gba Jésù gbọ́, wọ́n mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ṣoríire. Bó tilẹ̀ wù kíjì ayé ó máa jà tó, tó bá dọ́dọ̀ Jésù, ìjì á máa dákẹ́jẹ́ lọ́dọ̀ Jésù Olùgbàlà ni. Ìjì tó ń ja ọkùnrin yìí, òun ni àrùn ẹ̀gbà. Ìjì tó wà nú ayé rẹ̀ ni wípé àìsàn lòun ó fi pa, pé inú àrùn ẹ̀gbà yìí ni ó kù sí. Kò sì sọ́nà àbáyọ fún, kò sọ́nà àbáyọ fún, àfọ̀dọ̀ Jésù nìkan lọ́dọ̀ ni ọ̀nà àbáyọ wà. Ọ̀dọ̀ Jésù nìkan lọ̀nà àbáyọ wà. Ọwọ́ rẹ̀ nìkan ni kọ́kọ́rọ́ ikú àtìyè wà. Ọwọ́ Jésù ni. Ẹ gbàgbé pé Jésù béèrè lọ́wọ́ ikú àti sàòkú. Àwọn méjèèjì wọn ò rẹ́sì fún Jésù o, torí pé Jésù ìṣẹ́gbẹ́ wọn. Jésù sọ wípé ikú oró rẹ̀ dà, ikú kò lè yanu sọ̀rọ̀. Ó béèrè lọ́wọ́ isà òkú, ó ní ìṣẹ́gun rẹ̀ dà. Ìyẹn náà ya di ni, torí wípé Jésù ti borí wọn, Jésù ṣẹ́gun wọn, torí ọwọ́ rẹ̀ ní ìyè wà, ìyè àìnípẹ̀kun. Òun ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí àtèyí tó ń tì lọ́wọ́. Master key ọwọ́ Jésù ló wà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ọwọ́ Jésù ló wà. Ló ṣe wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Torí náà àwọn wọ̀nyí mọ̀, òye sì yé wọn, wọ́n mọ̀ pé lọ́wọ́ Jésù nìkan ni ọ̀nà àbáyọ wà. Ṣùgbọ́n Jésù tó fẹ́ lọ bá rèé o, ọ̀pọ̀ èrò rèé o lọ́dọ̀ Jésù, ẹsẹ̀ gìrìgìrì nílé àńjọ̀fẹ́, èrò ti dọ́dọ̀ Jésù, ilé ti kún fọ́fọ́ pẹ̀lú èrò. Wọ́n sì fẹ́ gbáyé alárùn ẹ̀gbà wá sọ́dọ̀ Jésù. Ẹ wá wo ohun táwọn ọkùnrin ṣe, ẹ wá wo ọgbọ́n tí wọ́n dá sọ̀rọ̀ ara wọn. Wọ́n ní wọ́n wá lọ sí òrùlé ilé ibi tí Jésù ti ń báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n bá tún pàánù bẹ̀ ni wọ́n dá òrùlé ilé ọ̀hún rú. Wọ́n wá gbé ọkùnrin ọ̀hún lórí àkéte, wọ́n wá sọ̀ ọ́ kalẹ̀ síwájú Jésù. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 5, ìwé ìrere Máàkù orí 2, ẹsẹ̀ 5 rẹ̀ wípé nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn. Oh my God, I want you to underline that in your Bible. Mo sì fẹ́ kí ẹ wò ó dáadáa, kẹ́ ṣàkíyèsí ọ̀rọ̀ yìí dáadáa. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, when Jesus saw their faith, nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìjì tó ń bá ọjà, ǹjẹ́ o kò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ló fà á? Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ìjì tó rọ̀gbà yí ọ ká yí ẹ̀ṣẹ̀ ni? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé bí kò bá sí àwọn ẹ̀ṣẹ̀ tó lù mọ́ ọ lọ́rùn yìí, ẹ̀ṣẹ̀ tó dì mọ́ ọ yìí, kò sáàyè fún ìjì? Jésù wípé a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Lójú ẹsẹ̀, ìjì tí ń ja ayé ọkùnrin yìí, àrùn ẹ̀gbà tí ń bá wọ̀ yá àjà, àrùn ọ̀hún fi í lẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ kan nínú ẹsẹ̀ karùn-ún ọ̀hún tó wí pé nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn. Ǹjẹ́ Jésù rí ìgbàgbọ́ rẹ̀ báyìí? Ẹ wo ìgbàgbọ́ táwọn ọkùnrin yìí lò. Wọ́n mọ̀ pé tó bá sáà ti dọ́dọ̀ Jésù, bí wọn ò bá nígbàgbọ́, wọn ò ní gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀. Bí wọn ò bá nígbàgbọ́, wọn ò ní sátọ̀ Jésù wá. Ọ̀pọ̀lọpọ̀ yín lónìí lẹ́ ń lọ sínú ìjọ Ọlọ́run. Ẹ gbọ́ pé ìsọjí wà, ẹ sá lọ ọbẹ̀. Ẹ kú mọ̀ pé orúkọ Jésù náà ń pè nínú ìjọ yín, ẹ ń lọ, ṣùgbọ́n ìgbàgbọ́ yín gan ò gbé wọn. Ńgbẹ́ ẹ bá gbàdúrà tán, ó tún náwọn nǹkan míì àtọ̀ látán fún yín pé kẹ́ máa tọ́lá nínú kọ̀rọ̀ yàrá yín. Ó tún ní nǹkan kan tán ṣe fún yín ní kọ̀rọ̀ yàrá yín lẹ́yìn ilẹ̀kùn lé yín tẹ́ ẹ máa ń da epo lé lórí. Ẹ sì pera yín lónígbàgbọ́. Jésù ń wò yín, ó ń kíyèsí yín, ó ń kíyèsí ìgbàgbọ́ yín, ó ń mẹ́ṣọ̀ rẹ̀, ó observe ẹ̀, ó sì rí wípé ìgbàgbọ́ yín ò gbé wọn. Ló ṣe ń béèrè lọ́wọ́ yín wípé ìgbàgbọ́ yín dà? Nínú tí à ń là kọjá lórílẹ̀‐èdè yìí lọ́wọ́, bí ẹkọ́nọ́mì ọ̀hún ti da gẹ́gẹ́ yìí, ọrọ̀ ajé yìí bí ó ti dẹnu kọlẹ̀ yìí, bí ata ti ṣe wọ́n tí ò ṣe é rà yìí, bí gbogbo rẹ̀ ti rí yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rètí nù torí gbàgbọ́ wọn ti kú. Bí gbàgbọ́ bá ti kú, ìrètí a máa kú pẹ̀lú. Bí gbàgbọ́ bá ti sọnù, ìrètí ló sọnù, torí wípé ìgbàgbọ́ jẹ́ ìrètí. Ẹ̀rí nígbà bá dé ìwé Hébérù, á rí ṣe lálàyé dáadáa lọ́sẹ̀ tó ń bọ̀. Á lọ sínú ìwé Hébérù orí 11 ọ̀hún, yóò wá ṣàlàyé ní tá à ń pè nígbàgbọ́ gan fún wa, torí ó ṣeéṣe ká má lè parí rẹ̀ lónìí. Nígbà bá dé apá kẹrin, ìgbàgbọ́ yín dà, á lọ sínú ìwé Hébérù, á lè rí dáadáa ní tá à ń pè nígbàgbọ́. Tó rọ́pọ̀lọpọ̀ lónìí ni Jésù ń wo gbàgbọ́ yín, ó sì rí wípé ìgbàgbọ́ yín ò kojú òṣùwọ̀n, ó rí wípé ìgbàgbọ́ yín ò gbé wọn. Ńlọ́pọ̀lọpọ̀ yín fi ń lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀ fi ríre gbà. Ńlọ́pọ̀lọpọ̀ yín fi rò pé ẹ̀sìn lọ́hùn títí tẹ́ẹ̀rí nǹkan kan mú bọ ọbẹ̀. Ńlọ́pọ̀lọpọ̀ fi dàbí pé ó ń gbàdúrà lágbà sọnù, torí nǹkan ò mọ tó ń béèrè, torí nǹkan ò ní gbàgbọ́ nínú tó béèrè lọ́wọ́ Ọlọ́run, torí pé òun gan ìgbàgbọ́ rẹ̀ gan ò gbé wọn. Olóògbàgbọ́ ò níwà mímọ́. Ṣé gbàgbọ́ wa là ń pè léyìn ni? Torí tó bá gbàgbọ́, ó gba ẹni tó gbàgbọ́ òun, ó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú, ó gba ẹ̀kọ́ rẹ̀ gbọ́ pẹ̀lú, torí ẹ̀kọ́ àtọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ká máa gbégbé ayé ìwà mímọ́. Torí ìgbé ayé ìwà mímọ́ náà ni Jésù ṣe wá sáyé ká lè di mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín gbàdúrà, ṣùgbọ́n ìgbé ayé ìwà mímọ́ alábàáfẹ́ kù lọ́dọ̀ yín. Ìgbé ayé ìwà mímọ́ ń wò sí lọ́wọ́ tiyín, ẹ sì ń retí pé kádùá ò gbà. Ǹjẹ́ irú àdúrà èèyàn bẹ́ẹ̀ a máa gbà? Ẹni tí tó sọ pera rẹ̀ láládùúà tó sì jẹ́ alágbèrè pọ́nbélé, ẹni tó pera rẹ̀ láládùúà, ẹni tó sì jẹ́ wípé òpùrọ́ èèyàn burúkú ni, ẹni tó pera rẹ̀ láládùúà, ẹni tó jẹ́ pé alágídí, oníbínú ohun ìjà ni, wọn èyí ṣẹ̀ kó dáríjì wọ́n tiẹ̀, ó sì ń retí pé kádùá òun ó gbà. Jésù gbé ìgbàgbọ́ yín yẹ̀ wò. Ó wo ìgbàgbọ́ yín, ó wo ohun tẹ́ fi pinlẹ̀ ìgbàgbọ́, ó wo àwọn èròjà tí ń bẹ nínú ìgbàgbọ́ yín, ó da gbogbo rẹ̀ sínú asẹ́, ó mì í dìgìdì, ó rí gbogbo ẹ̀, ó rí wípé kò gbé wọn, ó rí wípé ẹ̀tù lásán ni, ó kàn rí wípé ánsà tí ò nìkan ni, ó rí wípé ìgbàgbọ́ yìí ò gbé nǹkan kan. Ó wá ń bi yín wípé ìgbàgbọ́ yín dà? Where is your faith? Where is your faith? Níbo ni ìgbàgbọ́ rẹ wà? Ẹ jẹ́ á máa béèrè lọ́wọ́ ara wa. Jésù rí ìgbàgbọ́ àwọn wọ̀nyí, ìgbàgbọ́ wọn sì gbà wọ́n là. Ìgbàgbọ́ ńlá, ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́. Jésù rí ìgbàgbọ́ wọn, ó wá ń bi ọ́ pé kí wá ní ìgbàgbọ́ tiẹ̀? Ǹjẹ́ ìgbàgbọ́ rẹ báyìí, ṣé ìgbàgbọ́ tí Jésù lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni? Nígbà tí wọn kò sì lè súnmọ́ nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n sì ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. Ẹsẹ̀ 5, ẹ̀ máa gbọ́. Ó ní nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìgbà tó rí ìgbàgbọ́ rẹ̀, oh my God! Gẹ́gẹ́ bí Jésù Olùgbàlà ti rí ìgbàgbọ́ balógun ọ̀rún ní ìwé ìrere Lúùkù orí 7, ìwé ìrere Lúùkù orí 7, ó rí ìgbàgbọ́ balógun ọ̀rún ni. Ó rí wípé ìgbàgbọ́ tó gbé wọn ní in Luke chapter 8 verse, ẹ já wo verse 48. Ó ní ó sì wí fún pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìgbàgbọ́ balógun ọmọ ọ̀rún, Ẹ já wo ìgbàgbọ́ balógun ọ̀rún, ẹni tí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ń ṣàìsàn. Ó wí fún Jésù Olùgbàlà pé wò, kò nílò pé kí Jésù ó dọ́dọ̀ òun. Ẹ máa wò láti bí ẹsẹ̀ 7. Ó ní, nítorí náà èmi kò rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n sọ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. That's Luke chapter 8, Luke chapter 7 verse 7. Ìwé ìrere Luke orí 7 ẹsẹ̀ 7. Balógun ọ̀rún ọ̀hún ní sọ̀rọ̀ níbí. Ó mọ̀ pé kí Jésù sáà sọ kìkì ọ̀rọ̀ kan, pé ọ̀rọ̀ Jésù ti tó fóun. Ọ̀pọ̀lọpọ̀ yín lónìí, bí wọ́n bá ń wàásù lákòókò nínú ìsìn fún yín, ìgbà náà lẹ́yìn máa ń sùn. Ìgbàgbọ́ yín ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín lè gbàgbọ́ pé nínú ìwàásù Ọlọ́run a máa wo ènìyàn sàn. Ọ̀pọ̀lọpọ̀ yín lè lóye wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, pé Ọlọ́run a máa ṣe ìyanu, pé nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run èèyàn máa ń ní ẹ̀rí ńbẹ̀. Níta ẹ gbàgbọ́ ni wípé ó dìgbà tí ẹ bá gbàdúrà gbà kú orógbó ẹ̀yìn kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní làágùn, ẹ̀yìn tó bá ti wá di bí àkókò ọ̀rọ̀ Ọlọ́run lẹ́wàá máa sùn, tàbí tí wọ́n kọ̀wé pélébé wá fún yín wípé ẹ wo, ọ̀rọ̀ Ọlọ́run yẹn ti gùn jù, ọ̀rọ̀ Ọlọ́run ìṣẹ́jú 5 lẹ́yìn fẹ́ gbọ́ lọ, ẹ sì fẹ́ lẹ́fẹ́ nígbàgbọ́. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé báwo ni ìgbàgbọ́ ti ń wá, ẹ já lọ sínú ìwé Róòmù, ìwé Róòmù orí 10, kí a wo ká wo ẹsẹ̀ 9 síwájú. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù Olúwa ni, ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò ní òkú, a ó gbà ọ́ là. Ní ẹsẹ̀ 10, nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ní ẹsẹ̀ 17, ó wá wípé ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti í wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ni ìgbàgbọ́ ṣe ń wá? Báwo lèèyàn ṣe ń possess ìgbàgbọ́? How does it come? He said, so then faith cometh by hearing, and hearing by the word of God. Ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló wá di ìṣòro fẹ́lòmíì, òun ló di ọ̀tá fẹ́lòmíì. Ní àkókò tí ìsìn bá ń lọ, kí ni ìhà tó ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run? Ìgbà eléyìí ni ó fi hàn. Gbogbo ìwọ̀nyí ni Ọlọ́run ń kíyèsí, ìwọ̀nyí ni Jésù ń kíyèsí nínú ayé Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì tí kì í gbọ́rọ̀ Ọlọ́run, tó bá dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ Ọlọ́run, oorun ni ó máa sùn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí ẹ wà, àbí ẹbí aká sọ pé wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, torí mi gbà pé ìránṣẹ́ Ọlọ́run irú èèyàn bẹ́ẹ̀. Ẹni tó bá sọ wípé òun ò mà ráàyè ka Bíbélì ń tòun, kì í máa ṣe Ọlọ́run, Ọlọ́run ò mà fi yún rán òun, ìran lásán lọ́lọ́run máa ń fi hàn, kó pe àwọn àdúrà bí àwọn àyájọ́ ńlọlọ́run fi rántí ẹ̀. Èmi ò gbà bẹ́ẹ̀ o. Ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tó jójú lówó, Bíbélì wípé nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run là fi nígbàgbọ́. Níbo wá nígbàgbọ́ tiẹ̀ ti wá? O wá rò pé ìgbàgbọ́ kan lè wá nínú àdúrà tó kàn rà gbà lásán? Àbò rò pé ìgbàgbọ́ lè wo ti ẹnu àwọn wòlíì nǹkan kan sọ tó wù wọ́n fún yín? Ẹ rò pé nípa bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ ó ṣe wá? Ìgbàgbọ́ wá, ó wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, by hearing the word of God. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ Ọlọ́run lẹ patì nílé ìjọsìn yín. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ máa ń sọ pé ìṣẹ́jú 5 péré lẹ́yìn ó fi sọ, ṣùgbọ́n ẹ lè fi gbogbo àkókò tó kù ṣòfò. Ẹ lè fi gbogbo àkókò tó kù kẹ́ fi gbọ́ ọrẹ, kẹ́ fi dá àwọn owó mo lọ re, mo bọ̀ re, mo rìn, mi ò forí gbálẹ̀, mo ń gbà, mo ń lọ, mo ò fẹsẹ̀ kọ́lẹ̀, mo ṣe Sunday tó kọjá, mo ṣe tòní. Ńgbẹ́ bá ń fi gbogbo wákàtí kan, wákàtí 2 tẹ́ ẹ fi ń jójú ọ̀hún, tẹ́ ẹ fi ń gbà àwọn ọrẹ, ọjọ́ èyí lọ o. Ṣùgbọ́n tó bá di bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ pé oníwàásù ti pẹ́ jù. Ẹ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ṣókí ni kẹjẹ́ á sọ. Ìwọ ò sì mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ṣókí tó gbọ́, ìgbàgbọ́ ṣókí ló kù tó ní. Ìgbàgbọ́ yín dà? Nínú bó lẹ fi gbàgbọ́ yín sí? Ṣé nínú àwọn ètò tẹ́ ń ṣe, nínú ètò tá a ṣe sínú omi, èyí tẹ́ ẹ ṣe sínú òróró, èyí tẹ́ ẹ ṣe sínú kándù, ṣé bẹ́ẹ̀ ni ibi tẹ́ fi gbàgbọ́ yín sínú? Ǹjọ́ kándù bá wá jó tán, á jẹ́ pé ìgbàgbọ́ jó tán. Ǹjọ́ omi bá wá, omi tẹ́ rọ sínú gbòǹgbẹ̀ bá wá mú tá jẹ́ pé gbàgbọ́ yín náà ti tán náà nù. Èmi ò sọ pé ká gbàdúrà sómi, ká yomi sí, ká yà sí mímọ́, ká yòró sí mímọ́. Èmi ò sọ pé ò dáa o. Ní tí mò ń wí fún yín ni wípé ìgbàgbọ́ yín gan-an, kí ni foundation ẹ̀? Ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù sì ń kíyèsí gbàgbọ́ yín. Nígbà tẹ́ bá gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ sì mú un lò, nígbà náà lẹ tó do nígbàgbọ́. Nínú ọ̀rọ̀ Ọlọ́run lẹ ti mọ̀ pé Jésù ló yẹ kẹ́ jẹ́wọ́ rẹ̀. Ìwé Róòmù orí 10 ni mo kà fún yín o, ẹsẹ̀ 17, tó wí pé ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ tí í wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, by hearing the word of God, by hearing the word of God. Mo ṣe àtẹnumọ́ eléyìí. Ìgbàgbọ́ yín dà? Ẹ̀yin ìgbọ́rọ̀ Ọlọ́run tí ẹ̀yin ìka Bíbélì tí Bíbélì jìnnà sí yín tí yín. Sáàmù nìkan lẹ mọ̀ nínú Bíbélì. Ẹ rí i pé sáàmù yín, ibẹ̀ yẹn ó ti fẹ́ẹ̀ já tán, ó ti pọ́n bí àwọn ibi tó kù funfun, ẹ ráyè kàyún. Gbogbo àwọn ìpísílù Pọ́ọ̀lù ò kàn yín, ìwé ìfihàn ò kàn yín láti kà, ìhìnrere Jòhánù kò tí ẹ kàn yín tí yín, ìwé ìhìnrere Mátíù ẹ̀yin èyí yàbẹ̀ ẹ́ ń gbogbo àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ ní Genesis, Exodus ní ìyín ò kàn yín o. Ṣùgbọ́n ní Sáàmù, ibẹ̀ ń gan eléyìí gan ló ń jẹ tiyín. Àyànfẹ́, níbo lẹ fi gbàgbọ́ yín sí gan? Níbo ni ìgbàgbọ́ yín wà? Níbo lẹ fi gbàgbọ́ yín kọ́ sí? Bẹ́ẹ̀ bá fi gbàgbọ́ yín sínú èèyàn, á jẹ́ pé ẹ ti kùnà o. Bẹ́ẹ̀ bá fi gbàgbọ́ yín sínú wòlíì, á jẹ́ pé ẹ ti kùnà o. Bẹ́ẹ̀ bá fi gbàgbọ́ yín sínú adarí ẹ̀sìn, á jẹ́ pé ẹ ti kùnà o. Bẹ́ẹ̀ bá fi gbàgbọ́ yín sínú ènìyàn ẹlẹ́ran ara, ẹni tó kú tí ò jíǹde, á jẹ́ pé ẹ ti kùnà. Ṣùgbọ́n bá fi gbàgbọ́ rẹ̀ sínú àjíǹde àti ìyè, ẹ gbọ́ ni Jésù wípé èmi ni àjíǹde àti ìyè. Nítòótọ́ ó kú, ó sì jíǹde, gẹ́gẹ́ bí ó ti wí fún Màríà ó Màtá pé arákùnrin yín yóò jíǹde. Àwọn náà wọ́n mọ̀ pé yóò jíǹde ní ọjọ́ ní ìgbẹ̀yìn ọjọ́, lọ́jọ́ àjíǹde. Ó ní rárá, èmi là jíǹde àti ìyè. Ó sì fi hàn fún wọn lọ́jọ́ náà. Ó wí fún Lásárù pé jáde wá. Ẹni tó ti kú fọ́jọ́ 4 tá a ti sìnkú ẹ̀, tí wọ́n ti fi òkúta bóbójì rẹ̀, ó sì tún jáde wá láláàyè. Ó ní ẹ tú òkú kúrò lára rẹ̀. Jésù fi hàn pé òun là jíǹde àti ìyè. Nígbà tóun náà sì kú pẹ̀lú, ó sì jíǹde lọ́jọ́ kẹta. Àyànfẹ́, níbo lẹ fi gbàgbọ́ yín sí? Níbo ni ìgbàgbọ́ rẹ wà lónìí? Níbo ló fi gbàgbọ́ rẹ sí? Lóòótọ́ ló pera rẹ lónígbàgbọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ wá kójú òṣùwọ̀n? Jésù wípé bẹ́yìn bá nígbàgbọ́ tó tó hóró irúgbìn mustadi, ẹ̀yin ò wí fún òkè yìí pé ṣí nídìí kúrò níbí kò sì bọ́ sọ́hùn. Títí dòní olónìí, àti ìrẹni tí gbàgbọ́ rẹ̀ kójú òṣùwọ̀n tó gbé wọn tó tó hóró irúgbìn mustadi. Níbo ni ìgbàgbọ́ yín wà nígbà tí wàhálà dé, nígbà tí àìsàn dé, nígbà tí ìdojúkọ dé? Ṣé ọkàn yín náà ò máa mì? Ṣé ẹ̀rù ò wọlé dé? Ṣẹ́yìn náà ò ti rò pé ó ti parí? Ṣé ẹ ti gbà pé ogun náà yóò borí yín bí àwọn ọmọ ẹ̀yìn náà ti bẹ̀rù? Pẹ̀lú ìbẹ̀rù bojo náà fi sá wá sọ́dọ̀ Jésù. Olùkọ́ni, olùkọ́ni, ò ń sùn ní ẹ̀gbọ́n ni. Wọ́n sì tọ̀ wá, wọ́n sì jí wípé olùkọ́ni, olùkọ́ni, àwa gbé. Jésù á dìde ń tiẹ̀, ó sì sọ pé ìwọ ìjì, dákẹ́jẹ́. Lẹ́yìn náà ló bi wọ́n pé ìgbàgbọ́ yín dà? Àwọn náà wà lè ti lè nawọ́ wọn sókè pé àá, ẹni tá a ti ń bá rìnrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yìí, ó mà ti tọ́jọ́ mélòó kan. Jésù Olùgbàlà ó mà lágbára, ó ti fáwa náà lágbára. Wọn ò wá lè exercise agbára tí Jésù fún wọn, wọn ò lè exercise faith wọn mọ́. Àwọn náà ò lè nawọ́ wọn sókè wípé ìwọ ìjì, dákẹ́jẹ́. Ìwọ tó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi tó sì ń wò mí lọ́wọ́lọ́wọ́, ìwọ tó ti di àtúnbí, ìwọ tó mọ Jésù Olùgbàlà, ẹni tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó sì ń yé ọ, ń tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí, ọ ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìwọ náà nawọ́ sókè pé gbogbo ìjì tí ń jà mí, ó yá, dákẹ́jẹ́. Ìjì tí ń ja ẹ̀kọ́ mi, dákẹ́jẹ́. Ìjì tí ń ja ìgbéyàwó mi, dákẹ́jẹ́. Ìjì lójú ọ̀nà mi, dákẹ́jẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Má bẹ̀rù. Kí wá ló mú ọ sá kíjokíjo kiri? Kí ló mú ọ sá kiri ilé àwọn wòlíì èké kiri? Kí ló mú ẹ sá? O wá ń torí bẹ́ẹ̀ o mọ iye ogun tó títú lọ forí kó níbòmíì. Gbogbo dúkìá rẹ náà ti gbà lọ́wọ́ rẹ, gbogbo owó rẹ ló ti ná dànù tán yìí. Níwọ̀n tó yẹ kó o lọ sórí eékún rẹ, tó yẹ kó gbàdúrà lórúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù Olùgbàlà. Mo bá ìwọ ìjì wí lónìí, ẹni tí ìjì máa ń gbọ́ tiẹ̀, orúkọ rẹ̀ ni mo lò fún ọ lónìí o. Ìwọ ìjì, dákẹ́jẹ́, yóò sì dákẹ́jẹ́. Jésù wípé ìgbàgbọ́ yín dà? Ìgbàgbọ́ yín dà, àyànfẹ́? Eléyìí náà ni apá kẹta tí a jọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú lápá kẹrin kó tó di wípé á tún máa mú àkòrí mi gbọ́ bí ọ̀sẹ̀ bíi 2 sí àsìkò yìí. Ìgbàgbọ́ yín dà? Apá kẹta. Jésù Olùgbàlà ló béèrè lọ́wọ́ mi, ló béèrè lọ́wọ́ yín. Bí ẹ bá ṣe tán o, tẹ fẹ́ mọ Jésù Olùgbàlà, tẹ sì fẹ́ fi ayé yín fún, tẹ fẹ́ yọ̀ǹda, tẹ́yin náà fẹ́ di onígbàgbọ́ ojúlówó, tẹ fẹ́ nígbàgbọ́ tó lọ́rìn, tẹ fẹ́ nígbàgbọ́ tó sangun, ìgbàgbọ́ tí máa ń mú ní gòkè, ìgbàgbọ́ tí mú ní ṣàṣeyọrí, ìgbàgbọ́ nínú Kristi Jésù Olúwa nìkan. Fi ọwọ́ rẹ sọ́kàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lákòókò yìí. Mo gbọ́ wípé nínú rẹ nìkan ni ìgbàgbọ́ wà, pé ìgbàgbọ́ nínú rẹ nìkan ni kì í kùnà, ìgbàgbọ́ nínú rẹ nìkan ni kì í fèlì, wọ́n ní kì í já ní kulẹ̀. Torí náà, gbá ọkàn mi là, sọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Mo kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀ lónìí.
Mo kọ ẹ̀rù tí ń ṣe ìdàkejì ìgbàgbọ́, mo kọ̀ ọ́ sílẹ̀ lónìí o. Jésù Olúwa, gbọ́kàn mi là, fún mi ní ìgbàgbọ́, tún ìgbàgbọ́ mi ṣe, ràn mí lọ́wọ́, kọ orúkọ mi sínú ìwé ìyè, kí o sì mú mi dé ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bó bá rádùá yẹn gbà, mú kí wa kú oríire o. Àdúrà mi ni wípé Jésù Olùgbàlà kó gbọ́kàn yín là, kó sọ ọkàn yín di mímọ́, kó sì fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú mú mọ́wòrán, 08030778593 náà ní kí ẹ pè. Lọ́gẹ́tẹ̀ bá pè mí náà ni wọ́n dá yín lóhùn. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa ọba tí ì dé ní o. Orúkọ mi ò yí padà, èmi náà ni Ben Olú Akínyẹyẹ ẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ni atọ́kùn àti ajínrere lórí ètò yìí fún ẹ̀yin títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa ọba tí ì dé. Mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ àti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé o, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Gbogbo ìjì tó ń jẹ́ ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ dákẹ́jẹ́ lórúkọ Jésù. Ìwọ ìjì àìsàn nínú ayé ìránṣẹ́bìnrin àti ìránṣẹ́kùnrin, ó yẹ ẹ dákẹ́jẹ́. Gbogbo ìjì àìrínà àìrílò, ẹ dákẹ́jẹ́ lórúkọ Jésù. Ìjì tó ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákẹ́jẹ́ lórúkọ Jésù. Títí dìgbà náà, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.